Mọ̀ èèyàn líle ni ẹ́. Muyideen le, Muyideen le o. Ah, Muyideen le o. Ṣé gbogbo ẹni mọ̀ kó wá sórí afẹ́fẹ́ ni? Èmi ò ń ṣèyàn tó ń ilé tí mo ṣe láàárọ̀ ìgàn tí mi tí jí mo ṣe.
Àwọn náà kó bá.
Mo ṣe jí ni eléyìí tí mo jí ṣe láàárọ̀ ìgàn, ó yẹ máa jí ṣe fídíò láàárọ̀ kùtùkùtù bẹ́ẹ̀. Mo yẹra àwọn ọkọ̀ ẹ̀, mo ní wá jẹ́ n bó rí afẹ́fẹ́ o. I don't do this. Èrò ráyè. Ṣùgbọ́n bọ́ọ̀lù àwọn èèyàn tó wá ṣe lóore, kí náà fẹ́ máa rò? Èmi mọ̀ o, àwọn èèyàn wa, wọ́n kàn fẹ́ gbọ́ ni, wọ́n kàn fẹ́ gbọ́ nǹkan kan látẹnu mi ni o. Wọ́n ẹlòmíì mọ̀ pé no, there is something fishing out now. Ń gbọ́ wá dọ̀sán Sunday yẹn, ń gbọ́ ń tà tán ṣà gbalẹ́kùn, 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 gbalẹ́kùn. Ó wá padà sí lẹ́kùn, ó wá wá bí èmi wá kú eré ẹ̀ nírọ̀lẹ́ Sunday. Muyideen, láti Tuesday èmi àti òfojú kanra. Wọ́n ló fẹsẹ̀ rọ, àṣọ ò fẹsẹ̀ rọ. Ìwọ tán rí tó ń jáde, òun ò jáde, òun ò jáde. Àwọn tó rí tán jáde ní Muyideen táwọn pàdé ẹ tó ń lọ pátápátá.
Tó fa nylon dání.
Tó ń lọ, tó ń fa láìlọ́n dání. Ọjọ́ yẹn mo ní kó dọ̀bálẹ̀, mo mú pankẹ́rẹ́ tó dáa, mo ti ẹ̀kọ́ nànà, mo kọ́ nànà pankẹ́rẹ́ nípa ah, so kò rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́, Muyideen? Kí ló tún fẹ́? Mo tún fún ẹ lówó Sunday Sunday, ₦10,000 every Sunday, lẹ́yìn tó ti ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Ìyẹn ò sí lára donation, kò sí lára owó tó ti èmi ń ṣèyẹn lọ́wọ́ ara mi. Àìmọye àìmọye látọdún mo ti fún, látọdún mo ti fún lówó. Ṣọ́ọ̀ṣẹ̀ kan wà tí mi ò ní fún ẹ lówó ni. I just give you pé you are now part of me, you are now my family. Aṣọ, oúnjẹ, igbá kan, anything tí n bá lè jẹkùn bí, anything tí n bá ṣekùn, anything tí n bá ẹgbẹ́ fún eléyìí, ẹgbẹ́ fún eléyìí, ẹgbẹ́ fún ìwọ náà dẹ ó dẹ ìwọ náà dẹ ń ṣe bí ọmọ, ó dẹ ń ṣe bí ọmọ. Bí a ṣe máa ń ṣe inú fídíò Muyideen bọ̀ síbí, bẹ́ẹ̀ náà la ṣe máa ń ṣe lé normal. Ẹ bá rí wa lórí fídíò tí mo ní Muyideen wá bí, bẹ́ẹ̀ la ṣe máa ń ṣe. Mo á pọ́níṣẹ̀ ní alẹ́ Sunday yẹn, wọ́n á ní kò gbọ́dọ̀ lọ lé o, so pé láti Tuesday tó ti lọ, so àṣekò rẹ̀ kò ń jáde, kò wá lọ lálẹ́ Sunday yẹn. Ó sùn ọ́fíìsì, ọ́fíìsì mi báyìí ló sùn. Bẹ́ẹ̀ láàárọ̀ Monday, àwa ní early morning program pẹ̀lú àwọn ọlọ́jà ní Ọlọ́nṣogbo. Ìgbà tí màá jí ìyẹn láàárọ̀ àná, ìgbà tí màá jí, òun sì ń sùn. Mo wò pé já tètè lọ bí tá a lọ, pé eléyìí tí ó ń sùn yìí, já fílẹ̀ kó rest díẹ̀, pé má jẹ́ n sáré jí mú lọ sí program bẹ́ẹ̀ yẹn, jẹ́ n jó rest díẹ̀. Ibi mo ti ṣe mistake ni pé a kàn lọ sọlọ́nṣogbo. Ńgbà tá a dé láṣẹ kí ni?
Láàrin mọ́.
Láàrin inú ilé. Ìjẹ́ kí ló ṣẹlẹ̀? Ń bá pé ìyàwó ní ìgbà wọn pé bí alẹ́ ìrọ̀lẹ́ pé ń bó lọ́kọ ẹ lọ́mọ wá ló lọ, ń bó lọ ló ṣe lè ṣe lánàá.
Láàárọ̀ ńgbà tí wọ́n Láàárọ̀ àná tán délé, mo ṣàkúnlẹ̀ bẹ̀.
Ìyẹn láàárọ̀ àná.